Ẹnìkan ní ó wù mí kí wọ́n á gbọ́rọ̀ Ọlọ́run ni tàbí kí wọ́n á jó. Ẹni tí mo ń sọ ayọ̀ èèyàn di púpọ̀, Jésù Kristi, so ti yàn án. Ẹlòmíà ní mo like ọ̀rọ̀ Ọlọ́run tó máa ń sọ mẹ́, but mi ò ready láti ṣe. Ó tún ẹ̀yìn pé ó tí ì yan Jésù. Ẹni tí ó yàn ò mọ̀, ẹni tó ń sìn ò mọ̀. Ó dàbí kó ní bàbá kó mọ́ dà bàbá rẹ̀ mọ̀. Ó tún ẹ̀ pé o ìsọmọ dáadáa lọ́dọ̀ bàbá rẹ̀. Ó dàbí kó ní ìyá kó mọ́mọ́ ìyá rẹ̀. Ó dàbí ẹni pé o ìsọmọ dáadáa lọ́dọ̀ òbí rẹ̀. Ó dàbí kó ládarí, bóyá o ládarí, bàbá mi ní Olúwa tàbí ìyá mi ní Olúwa, kó mọ́ mọ̀ wá rẹ̀, kí nǹkan ṣẹlẹ̀ kó mọ́ lè defend ẹ̀. Ó tún ẹ̀ pé o ìsọmọ gidi lọ́dọ̀ bàbá náà. Yan ẹni tí wọ́n máa máa sìn lénìí. Ta ló fẹ́ sìn? Ó sọ̀rọ̀ o. Ta ló fẹ́ sìn? Jẹ́ ká wo ẹ̀kọ́ kíkà tí a kà yẹn. Ìwé Joshua orí 24. Ìwé Joshua orí 24, ẹsẹ̀ 14 màá kà. Ẹ láti ẹsẹ̀ 1. Ṣó mọ̀ pé Joshua ń pe gbogbo àwọn ènìyàn? Kí ló tó fi ń pè wọ́n? Ìpèníjà ti wà nínú ìjọ ìṣáájú. Àwọn ọmọ Ísírẹ́lì ti gbàgbé ìyà tí wọ́n jẹ ní Íjíbítì àti gbogbo ohun tójú wọn rí lójú ọ̀nà ìrìn àjò wọn. Olúwa rán wọn létí. Ó lo Joshua láti rán wọn létí. Rántí pé Mósè ló ń kó wọn ká tẹ́lẹ̀. Ikú wọn ni Jésù ni Mósè kú níbi ó ti ń sáré wọn kiri, tó ti ń gbìyànjú wọn kiri. Ó kú. Bó ṣe kú, àyàn Joshua. Ìgbà tí Joshua wá débẹ̀, Joshua wọn láti máa bá wọn sọ̀rọ̀ bí jagunjagun. Ó láti máa fi ìdí òtítọ́ hàn wọ́n. Ó ń sọ nǹkan tán ti gbàgbé àti ipò tí wọ́n wà tẹ́lẹ̀. Nítorí ní ẹsẹ̀ kìíní ni pé Joshua pe gbogbo àwọn ẹ̀yà Ísírẹ́lì jọ sí Sékémù. Ó sì pe àwọn àgbà Ísírẹ́lì àti àwọn olórí wọn àti àwọn onídàájọ́ wọn àti àwọn ìjòyè wọn. Kí ló tó pè wọ́n? Àwọn èèyàn yìí wọ́n ń darí ní àkan tàbí àmíràn. A pè wọ́n láti rán wọn sí gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì tí wọ́n ti gbàgbé bí wọ́n ti jáde, àti àwọn tí wọ́n sọ pé àwọn ò ṣe bẹ́ẹ̀ sin Lọ́run mọ́ tàbí àwọn fẹ́ yí padà kúrò lẹ́yìn Ọlọ́run. Rántí pé àwọn ọmọ Ísírẹ́lì ti pín sí méjì. Àwọn kan ń sin òrìṣà ní odò, ní òkè odò. Àwọn kan a pè wọ́n jáde láti bẹ̀. Inú rẹ̀ láti pé Ábúráhámù jáde. Ìpè tá a pé Ábúráhámù jáde ni pé a fẹ́ kí ayé rẹ̀ ó fi ògo fún Ọlọ́run. But à ń bá wọn sọ̀rọ̀ fún àìmọye ọdún, fún àìmọye oṣù. A wá rí i pé ayé àwọn èèyàn yí padà. Ìgbàgbọ́ wọn kò tó nǹkan. Ẹni tí ò ní gbàgbọ́ kì í gòkè. Ẹlòmíì ọ̀lẹ ni, torí pé ojú ọ̀lẹ kò lè lówó lọ. Ẹlòmíì ìrònú rẹ̀ ò jágara, torí pé kò ní rònú tó dáa, kò lè rí nǹkan rere tó ń fẹ́. Bóyá ọmọ ń ronú ibi, ó máa ń ronú nǹkan dọ̀tí, tàbí ó máa ń rèrò pé òun ò lè jẹ́ èèyàn mọ́ láyé, tàbí ó ń fojú yẹpẹrẹ ara rẹ̀, tàbí ó ń ronú nípa ẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà, bóyá gbèrè tàbí fẹ́kúfẹ̀ẹ́. Ó dàbí ọmọ kékeré kan tó ṣẹ̀ṣẹ̀ bàlágà. Mo ń sọ ọmọ kékeré kan tó ṣẹ̀ṣẹ̀ mature tí ẹ lè rí i pé ọkùnrin lélẹ̀ tàbóbìnrin. Ẹnìkan bá sọ̀rọ̀ ní kọ̀rọ̀ wípé òun máa máa fẹ́, and then kò tí kàwé tán, ọ̀rọ̀ wí ò tí yé, boyfriend lọ́lọ́ ń wá. Irú ẹni bẹ́ẹ̀ tí ń lọ ń sin òrìṣà ní ìdàkejì odò. And then n tó máa ṣẹlẹ̀ sí ni pé wọ́n máa bá ayé rẹ̀ jẹ́ kó tó gbọ́n, kí iye rẹ̀ tó sí. Wọ́n ṣe bá ayé màmá jẹ́, bẹ́ẹ̀ ni máa bá ayé tiẹ̀ náà jẹ́ kí iye rẹ̀ tó sí. Ó máa ń dáa fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá ń bì kẹ́ ẹ gbé ayé tó dáa, kó má bàa dàbí ayé àwọn kan tẹ́ ẹ ti rí, tàbí àwọn kan tẹ́ ẹ jọ ń gbé, tàbí àwọn kan tán bí yín. Because ọmọ èké sì ni ò tí ì dá kan mọ̀. Bó o ṣe tí ì dá kan mọ̀, ẹni tó ń tàn ẹ́ jẹ yẹn, ó fẹ́ dọ́ padà sí ẹsẹ̀ àárọ̀. Kò ní jẹ́ kí léèwé ọ̀yá ọ, kò ní jẹ́ ó tètè dìde. Àwọn míì ò nígbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ nínú church. Wọ́n máa ń wá church. Ìgbà tí Joshua wá rí i pé bí wọ́n ṣe ń sìn Nígbà Mósè wà mẹ́rin àti Árónì, Mósè travel lọ rìn àjò nítorí wọn náà ní ikú wọn ló ń kú lọ o. Ó lọ gbàdúrà lórí òkè. Kí wọ́n tó dé, wọ́n sọ fún Árónì pé kó ya ère fáwọn. Àwọn fẹ́ sin ère torí Mósè àwọn ọmọ bí ọgbà lọ ntí lọ ń ṣe òyà wọn. Ó lọ wójú Ọlọ́run torí wọn, ó lọ pípọ́ Ọlọ́run torí wọn. So mọ̀ pé Joshua kò sínú àwọn olóyè, kò sínú àwọn tá a yàn, ọ̀tẹ́ni tó ní faradà, tó ní farajìn ni. Ó máa ń tẹ̀lé Mósè káàkiri. Ó rí ọ̀pọ̀ nǹkan tí Árónì ò rí, ó rí ọ̀pọ̀ nǹkan tí àwọn àgbààgbà ò rí, because ó dàbí PA ni tí mo ń tẹ̀lé lọ bí kiri tí bá ń lọ. And then òun lọ́lọ́run wá yàn bíi ó wá láti pe gbogbo àwọn àgbààgbà àti àwọn ẹ̀yà. Ó pè wọ́n sójú kan pé ẹ jẹ́ ká sọ àsọyé. Bẹ́ẹ̀ mo ṣe pé gbóyin láàárọ̀ ẹ̀ pé ká sọ àsọyé nípa ìgbé ayé ẹ̀mí rẹ, ọkàn rẹ, ìṣẹ́ra rẹ, ìmúra rẹ, ìsọ̀rọ̀ rẹ, àti ìgbé ayé tó ń gbé ní gbangba àti ní kọ̀rọ̀. Wo ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14. Mo ti dẹ́sẹ̀ 14. Ǹjẹ́ nítorí náà ẹ bẹ̀rù Olúwa. Táwọn èèyàn bá bẹ̀rù Olúwa, àní sọ pé ká tó bẹ̀rù Olúwa. Ẹ ń bẹ̀rù Olúwa yóò rìn ní ọ̀nà Olúwa. Ẹni tó bẹ̀rù Olúwa kò ní fi ẹ̀tàn sóhunkóhun sí ẹnìkankan. Ẹni tó bẹ̀rù Olúwa kò ní kẹ́gàn ẹnìkejì rẹ̀. Ẹni tó bẹ̀rù Olúwa yóò máa wá dòǹgbò dájúdájú, á di èyí tí jẹ́ òtítọ́ mú. Ẹni tó bẹ̀rù Olúwa kì í bínú ọmọnìkejì ẹ̀. Ẹni tó bẹ̀rù Olúwa kì í bínú àṣeyọrí ọmọnìkejì rẹ̀. Ó ní ẹ bẹ̀rù Olúwa. Wáì tó fi náà bẹ̀rù wa? Ọkàn wọn ti lòdì, ọkàn wọn ti sákò lẹ́yìn Ọlọ́run, ọkàn wọn ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run mọ́. And then Joshua wá wọ̀n pé ntẹ̀yìn àti Mósè jọ ń ṣe ń gbà yẹn, ó ti yàtọ̀ báyìí o, because a ti gbéjọba látọwọ́ ẹnìkan sí ọ̀dọ̀ ẹlòmíì. And then òun láti pè wọ́n, ó bá wọn sọ̀rọ̀ pé ẹ bẹ̀rù Olúwa o. So mọ̀ pé bí ọmọ ẹ̀ṣẹ̀ ti dìdàkudà tó nígbà tá a kọ́ kó lẹ́ Íjíbítì, bí wọ́n ṣe ń kùn, àárín wọn ni Mósè wà, àbí àárín wọn ni Joshua wà. Joshua ò fìgbà kan kùn, ó pàpà ń sin Ọlọ́run. Bí ayé ṣe wulẹ̀ ọ̀dọ́ àti tó, bí ayé ṣe wulẹ̀ ọ̀bàjẹ́ tó, bí ayé ṣe wulẹ̀ kó di tó dà tó, a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́, a gbọ́dọ̀ sin Ọlọ́run. Tó bá wo Mósè, ó ń bá àwọn ọmọ Ísírẹ́lì rìn bí wọ́n ṣe mọ, bí ọgbọ́lọ́ wọn ṣe mọ. Wọ́n á múnú bí, wọ́n á múnú ẹ̀dùn, wọ́n á múnú bí, wọ́n á múnú ẹ̀dùn. Ọ̀pọ̀ nǹkan ni wọ́n ń ṣe. But Joshua ó ṣàǹwò wọn. Joshua ní focus. Joshua ó wà determined. Joshua ó ní ṣẹrẹ ni. Joshua ó ní kòrẹ́ ní jánu. Torí gbogbo nǹkan ọmọ Ísírẹ́lì sẹ́ngbà náà, ó náà lè máa ṣe. Ẹ jẹ́ ká yẹ èrè fúnra wa, ẹ jẹ́ ká sílẹ̀, ẹ jẹ́ ká ṣe tọ̀hún. Ṣùgbọ́n ọkùnrin ní ìfara ẹni jìn tó dáa, àtẹ̀lé gidi ni lẹ́yìn adarí ẹ̀. And then tó bá wo Mósè, wàá mọ̀ pé Mósè ẹni tó máa ń bínú ni. Ìbínú Ọlọ́run, ìbínú ènìyàn dẹ̀ ṣiṣẹ́ òdodo Ọlọ́run, but ó máa ń bínú. Ìbínú tó ń bí yìí, ṣó mọ̀ pé Joshua kò kọ́ bó ṣe ń bínú sọmọ Ísírẹ́lì ẹ̀kọ́ kan, ọ̀rọ̀ ọmọ pọ̀ àti Joshua náà papọ̀. Ṣùgbọ́n Joshua ó ní tẹríba tí di ojú ikú, ó ní tẹríba títí di ìgbà tó máa kàn án. Lónìí láwọn kan máa ń jà sípò nínú ìjọ, wọn á máa jà sípò, èmi ló kàn, ìwọ ló kàn. Àwọn tó ọmọ tán ń ṣe ni, kí ni ipò ní í ṣe pẹ̀lú ọ̀run? Ṣe báyìí láti ń joyè? A kì í joyè lọ́run, kò sólóyè kankan lọ́run. Wo bí báyìí, ó ní ẹ bẹ̀rù Olúwa kí ẹ sì máa sìn ín ní òdodo. A rí àìmọ́ nínú ìjọsìn wọn, ìgbé ayé wọn ní kọ̀rọ̀ kò dáa, ṣùgbọ́n tó bá dé ṣọ́ọ̀ṣì, wọ́n á ṣe bí èèyàn Ọlọ́run, wọ́n á hùwà bí èèyàn Ọlọ́run, wọ́n á sọ̀rọ̀ bí èèyàn Ọlọ́run, wọ́n á gbégbé ayé bí èèyàn Ọlọ́run. Ṣùgbọ́n ìgbé ayé wọn ní kọ̀rọ̀ kò ṣeé rí. Àìsòtọ́ ó pa ayé wọn. Wọn ò dàtún bí, wọn ò fàyè wọn fún Kristi, but wọ́n ń sìn. By mistake ńgbà míì, irú wọn a máa ń sọ wọ́n di òṣìṣẹ́ ìjọ. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìkan wà nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù, kì í ṣe kankan, wọ́n á tó mẹ́ta nínú ọmọ ẹ̀yìn Jésù. But Jésù try àwọn tó lè ràn lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́. Júdásì àrìnrànlọ́wọ́, àrìnrànlọ́wọ́ sórí kan tí ń sọ pé àfi tó ń bá rí ẹ̀gbẹ́ rẹ, bóyá ìwọ ni tàbí wọ́n kọ́. Ara wọn ni àwọn tí wọ́n weak, ìgbàgbọ́ wọn ò tó nǹkan. But at the same time, a lè sìn wọ́n yàn ká pè wọ́n ládarí. Now, ẹ̀yin ọmọ ìjọ, ẹ mọ̀ rí nǹkan mọ̀ ṣe ní kọ̀rọ̀, ẹ mọ̀ sọ pé ìwọ Ọlọ́run, Ṣàánú pásọ̀ wa yìí o. Kọ́lọ́ngọ́ ṣàánú tiẹ̀ ní níta bá lè ṣe la lè ṣe. Bákan náà ni àwọn adarí náà lè mọ̀ rí wọn náà, bóyá ó jẹ́ ẹni tó máa ń gbé lọ sóńtẹ́. And then àwọn kan náà, àwọn adarí rí wọn ni, ah, wọ́n ní ẹ̀wọ̀ ọmọ ẹ̀ṣá, wọ́n ní ẹ̀wọ̀ tí ń ṣe. Wọ́n tó bá dé church àdákẹ́, ẹ̀sìn yẹn ti ní query, question mark tí wàá bí ẹ̀sìn tó ń sìn, because n tó ń sìn bí yàtọ̀ sí n tó ń sìn ta, ẹn tá ń pè ń bí yàtọ̀ sí ẹn tí wọ́n ń pè. Ó dàbí ẹnìkan, bóyá wọ́n kàn dédé tú ara rẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ nínú àwọn ìjọ ṣẹlẹ̀, àwọn ṣẹlẹ̀ káàkiri. Ọjọ́ kan náà ní olóńdè jábọ́ lára ẹnìkan. Ìbéèrè bẹ̀ ni pé ṣé n tán sìn nìyẹn? Kí ló lóńdè wọn lára pásítọ̀, tàbí lára rẹ́fẹ̀rẹ̀n, tàbí lára bíṣọ̀pù, tàbí oríyè kóyè tẹ́rí ẹ jẹ́? Kí ló lóńdè wọn lára wọn? Àwọn kan wọ́n níbi wọ́n ti ń fà, tó ti ń jà, wọ́n ti ń jà, níbi wọ́n ti ń jà, olóńdè jábọ́ lára wọn. And then wà wá wò pé sọ́lọ́ọ̀ ni wọ́n ń sìn àbí nǹkan míì. Now ẹ̀sìn tiẹ̀ náà, ìwọ náà yọjú sí i, kó wò ó, ronú sí lẹ́yìn wẹ́sẹ̀ nǹkan náà. Ǹjẹ́ nítorí náà ẹ bẹ̀rù Olúwa, kí ẹ̀yin kí ó máa sìn ní òdodo àti ní òtítọ́. Kí ni túmọ̀ òdodo àti lóòtítọ́? Kó jẹ́ olódodo níbi gbogbo, ní àgbogbo, níbikíbi tó bá bá rẹ, ọ̀bọ̀rọ̀ jẹ́ olódodo. Àwọn kan ìṣòro lónìí ní wàhálà tán ní kò sí ní wọn á níjú sọ ẹnìkan. Ẹni tó níjú sọ yìí, ohun ò rí tí ẹ ro wọ̀ kàn yọ rẹ lẹ́nu ni, kò rí tí ẹ ro. Ẹlòmíì ò ní sọ ẹnìkan, á ní mo máa get máa yẹn, mo máa get boy yẹn. And then ìbéèrè bẹ̀rẹ̀, tàbí mo máa get lady yẹn. Ìbéèrè bẹ̀rẹ̀, nítorí wá sí church nìyẹn. Ọjọ́ Tuesday, àwọn kan lọ bára wọn ní bá ń dáde, Ọlọ́run ti gbàdúrà wọn. Mo ní kí lọ́lọ́run ṣe fún wọn ní ìgbà tẹ gbàdúrà tó ń jọ Tuesday, wọ́n ẹ̀sẹ̀ wá church ni o. Wọ́n ní àwọn ti pàdé lẹ́yìn odò, àwọn ti ń fẹ́ra wọn. Dáàdi, Ọlọ́run ti gbà. Mo lọ́lọ́run ìgbádùn ẹ̀. Mo ní sọ́kọ bó lẹ ṣe pàdé, ẹ wá sí program fúngbà àkọ́kọ́, ẹ̀ẹ́dẹ̀ tí lọ pàdé lóòkè odò. Mo lé mi ò mọ̀ rí o, mi ò mọ̀ ń pẹ́ o. Ẹni tí tó bá ṣẹlẹ̀ ń tẹ́ carry me along, mi ní bá ń dá sígbà wà lẹ́wà dé, mi ní bá ń dá sí o, because àwọn nǹkan kan wà tó yẹ ká mọ̀. Ìjọsìn òdodo àtòtítọ́, o gbọ́dọ̀ jódodo nú ọ̀rọ̀ ẹnu ẹ, ìwà rẹ, ìṣe rẹ. Tó bá wò mí látijọ́ tó ti mọ̀ mí, wàá rí i pé èmi ò yé padà, àfi tí n bá mọ gánú ẹ̀mí sí mi ní ṣe nǹkan ìdọ̀tí pẹ̀lú ẹ, ìwọ náà ò ní ṣe pẹ̀lú mi. Tó bá tẹ̀ fi ṣe pẹ̀lú mi, màá kó ẹ lọ́rọ̀ Ọlọ́run pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, torí ọ̀run àpáàdì ó dájú. And then ta ló fẹ́ sìn látàárọ̀ ẹ̀ lọ? Àwọn kan nǹkan fẹ́ sìn ni daddy ràn yàn lọ́wọ́, nǹkan wá ń sìn tí wọ́n nu àdáàdì máa ń kí àfúnyàn, torí ìyẹn náà ṣe ń wá wọn ò fàyè wọn fún Jésù. And then àwọn ìjọ tá a ti kúrò, nǹkan máa ń ṣe fún wa ni pé wọ́n á tọ́jú wa, wọ́n á ràn wá lọ́wọ́. Ìyẹn ni mo á deep, but ń sìn kò rí bẹ́ẹ̀. Wọn ò ní deep o, wọn ò ní mọ Ọlọ́run, ò ní fẹ́ sin lọ́run. Tọ́ bá ní problem owó lé, tẹ́ bá bá wọn san, lẹ́yìn ọdún yẹn wọ́n tún padà. Tó bá ti ó lè sá lọ o, tó bá ti kú bí oṣù 3 tí ó tún sanwó ilé ọdún mi, á tún sáré. Kí ló tó ń tan ara rẹ? Ara ẹ ló ń tàn, kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run ló ń tàn. And then wọ́n tó ṣẹlẹ̀ mí, ó ní ṣé ẹ̀sìn rẹ jòdò, kí ẹ̀sìn mú òrìṣà wọn ní kúrò tí àwọn bàbá yín ń sìn ní ìhà kejì odò nì. Bàbá tèmi lè jẹ́ pé ìyàwó ló kó jọ òrìṣà tí ń sìn nu, sọ yẹ kí n fi jọ. Mọ̀mọ́ tiẹ̀ mọ̀ ń yàn lè kiri, ó ti mọ àwọn man friend pẹ̀lú mọ̀mọ́ rẹ. Bàbá rẹ ń fi ọ́ defend ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, sọ yẹ káyé tí ó rí bẹ́ẹ̀, because o ti wá sọ́dọ̀ Ọlọ́run báyìí, o wá káríbi yí ayé ẹ̀ padà ni, kí Jésù ọfọ́ kan ayé ẹ̀ ni, kí ẹ̀mí mọ́ fọ́ kan ayé ẹ̀ ni. O ti rí báyìí, o rí pé yàtọ̀ wà mẹ́ náà. Gbogbo ara fẹ́ jẹ́yàn la fẹ́ làlùyọ, àti làlùyọ ò lè tá a bá mọ Kristi, tá a bá ní àti sọ́wádìí púpọ̀ ò lè tá a bá mọ̀, tá a bá ní. Àwa là ń jó difficult fún Jésù torí kò mọ̀ wá. Àwa dẹ̀ ń sọ pé àmọ́ ìwà wa, ẹ̀ṣẹ̀ wa, ìgbé ayé wa kò jọ lè wò wá. Ó kàn mọ̀ pé òun mọ̀ bọ́n ṣe dá wa, pé òun sákùn torí wa bọ̀, kò lè bá wa ṣe, kò súnmọ́ wa, kò nífẹ̀ẹ́. Ó ní ẹ wo orífẹ̀ẹ́ tí bàbá fẹ́ yín. Wọn wo ohun tó ń ṣe mí o. Wá wọ ẹsẹ̀, wọ ẹsẹ̀ tó gbẹ̀yìn, jẹ́ ká wọ ẹsẹ̀. Ó ní àti ní Íjíbítì, kí ẹ̀yin kí ó sì máa sin Olúwa. Wọ ẹsẹ̀ 15, sẹsẹ̀ 15 ládé.
Bí ó bá ṣe burú ní ojú yín láti sin Olúwa, ẹ yan ẹni tí ẹ̀yin ó máa sìn lónìí. Now, ó lè ṣe burú lójú ẹ̀ láti sin Olúwa, but Olúwa ní kóun fi yí ọ, ó lè máa sin nǹkan míì, kó mọ wá church, ara ẹ̀ ló ń ṣe. Olúwa mọ̀ ọ́, ọmọ ẹ̀, ọmọ gbogbo nọ́mbà ilé ẹ̀. Ìgbà mìíràn tó bá ní problem pẹ̀lẹ́ nìkan, nítorí kó o ṣe ni pé kó o gbégbé ayé tó dáa ju tiẹ̀ lọ, tó high ju tiẹ̀ lọ, and then ẹni tó ní problem pẹ̀lú yẹn á wá mọ̀ pé Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀. Wo ohun tó ń sọ ń bì, ó ní ẹ̀yin ẹ̀ tẹ́ máa sìn lónìí bí òrìṣà wọn ni tí àwọn baba yín ń sìn. Máa wo ìgbà míì, wọn á ní Ọlọ́run kì í ṣèrè gan. Ntí Jésù ntọ́lọ́run style láti sọ fún wa, tí Joshua ń sá, tí Ọlọ́run gbẹnu Joshua try láti sọ fún wa ni pé sàn ti gbàgbé bọ́n ṣe débi ni. Kí ló ń sàwọn people yìí? Because kò sẹ́yìn Joshua olóńtẹ̀lé Mósè káàkiri, gbogbo ẹ̀ lórí, gbogbo ẹ̀ ló mọ̀. Wá ní kí ló ń ṣe yín? Ṣé báwọn bàbá yín ṣe sin òrìṣà lẹ́yìn náà fẹ́ máa sìn ní ìhà kejì odò tí wọ́n ń sìn, tàbí òrìṣà àwọn ará Ámónì ní ilẹ̀ ẹni tí ẹ̀yin ń gbé? Ṣùgbọ́n bí ó ṣe ti èmi àti ilé mi, Olúwa ni àwa ó máa sìn. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Wo tí Joshua sọ ń bì, ntí ń tìrà láti sọ ni pé mo ti preach sí, mo ti sọ̀rọ̀ Ọlọ́run fún yín, mo wá rí i pé ntẹ́ ń sìn kọ́ ni mò ń sìn. Ọlọ́run ti tọ́kan náà yìí kọ́ ni. Àwọn kan ikùn ara wọn náà ń sìn ní pásọ̀ ṣe pọ̀ káàkiri church. Ẹ rí church káàkiri kó tó débi ọmọ iye ṣọ́ọ̀ṣì tó rí. Wọ́n pọ̀, ikùn wọn náà ń sìn. Wọ́n á calculate ẹ̀yin tẹ́ wá tó ń fi mọ iye tó ń rí gbà lọ yín lẹ́nu. Wọ́n á gbé àjà ara kàṣẹ́ kan sílẹ̀ tí gbogbo yín ò fi ní escape láti kó ọwọ́ yín lẹ̀, because wọ́n ń sin ikùn ara wọn. Ó ò lè ṣàìmọ́ sìn kankan, ikùn ara wọn náà ń sìn. Ó wá ń sọ fún un pé tó bá fi lé tèmi àti ilé mi, ta làwọn máa sìn? Olúwa. Mo fẹ́ kí wọn náà nípinnu bẹ́ẹ̀. Ó dẹ̀ lè nípinnu láì jẹ́ pé owó ipa kejì, ipa kejì. Jẹ́ ká síbèlì wá sí síbèlì sí ìwé Lókù, ìwé Lókù, síbèlì sí ìwé Lókù. Nítorí burú jù, tó sábà burú jù lẹ́nìí ni pé àwa ènìyàn a mọ pàtàkì ẹ̀ńtà ń sìn. Ṣé mọ̀, nígbà míì wàá rò pọ̀ Ọlọ́run ló ń sìn, but later wàá rí i pé ara ẹ̀ ọkàn tanra rẹ jẹ pé Ọlọ́run ló ń sìn. Ẹlòmíì a máa wònú ọkàn rẹ pé à mi ò lẹ́ni tí mò ń sìn, Ọlọ́run ni mò ń sìn, mi ò lẹ́lòmíì. But wàá ṣàkíyèsí pé n tó ń sìn ó yàtọ̀ sí ti Ọlọ́run ní ká máa sìn. Wo ìrètí Luke, ìrètí Luke orí ìkẹsàn, orí 19, sorry, orí 19. Jésù wọ Jẹ́ríkò lọ, ẹsẹ̀ kìíní, 19:1. Ó sì kọjá ní láàrin rẹ̀. Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéù, ó jẹ́ olórí agbowóde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀. Sọmọ Sákéù ẹlẹ́sìn ni, ó ń sìn nǹkan, bọ̀tí tí ń sìn yìí kì í ṣe nǹkan tó kọ̀rẹ́ tó mọ́ tónítóní. Máa wò ó, ó fẹ́ láti rí ẹni tí Jésù ṣe, ó fẹ́ rí mọ́lẹ̀ sí i, ó fẹ́ dá mọ́lẹ̀ mọ́ sí i, ó fẹ́ yẹ ìgbé ayé tí ń gbé tẹ́lẹ̀ wò, ó fẹ́ wo ipò tí ọkàn rẹ̀ wà sí Ọlọ́run, ó fẹ́ láti rí Jésù. Ẹnìkan kan ò bá sọ̀rọ̀, ó wù láti rí Jésù, kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí òun ń ṣe ènìyàn kúkúrú, ó súré síwájú. Máa wò ó, a máa ń gbìyànjú ni láti fa ìwà fún Jésù, a máa ń làkàkà ni láti tẹ̀lé, a dẹ̀ máa ń ṣetán ni láti bá rìnrìn àjò. Ó súré síwájú. Rántí pé ọlọ́rọ̀ ni o, olówó ni o, but wọ́n ló súré síwájú because nǹkan tó sọnù láyé ẹ̀ pọ̀, tágbára owó ọ̀ká, tágbára nǹkan ní ọ̀ká. Ó súré síwájú, ó gun orí igi sikamori kan kí ó bá a lè rí i, nítorí yóò kọjá lọ ní ìhà ibẹ̀. Nígbà tí Jésù dé ibẹ̀, kò sẹ́ni tó sọ fún Jésù. Ó ti rí sí àwọn wòlíì. Nígbà tí Jésù dé ibẹ̀, ó gbé ojú rẹ̀ sókè, ó sì rí, ó sì wí fún un pé, Sákéù, yára kí o sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ lénìí.
Wọ àwọn tí wọ́n máa ń tán sìn. Ẹnì yìí ó mọ̀ pé tó ń sìn kò ń ṣe correct one. Ó dẹ̀ fẹ́ sin Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ìgbàlà, Ọlọ́run àánú àti Ọlọ́run ìyanu. Wẹ́sẹ̀ kẹfà, ó sì yára, ó sọ̀kalẹ̀. Àwọn kan máa ń lọ́ra láti súnmọ́ Jésù. Ó mọ iye ọdún tó ti ń gbọ́ Jésù, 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 tó súnmọ́, tó fàyè ẹ̀ fún. Wọ́n máa ń lọ́ra láti bá Jésù rìn. Wọ́n máa ń lọ́ra láti gba Jésù. Má jẹ́ ó pẹ́ jù lónìí, ìyẹn tó fẹ́ sìn lénìí. Màá prefer kó yọ Jésù because tó bá yan òrìṣà tàbí ẹ̀ṣẹ̀, wà lọ́run àpáàdì. Ó fi ayọ̀ gbà á. Ẹ̀rí, ó yára, ó sọ̀kalẹ̀, ó fi ayọ̀ gbà á. Ta ló fayọ̀ gbà? Jésù fayọ̀ gbóná, fayọ̀ gbà Jésù. Nígbà tí wọ́n sì rí, gbogbo wọn ń kùn. Àwọn wo náà ń kùn? Àwọn tó ti jọ ń dẹ́ṣẹ̀ tẹ́lẹ̀, àwọn tó ti ṣe bí sí tẹ́lẹ̀. Káwá sùn pé o ṣe dòní, o sì jáwọ́ lónìí. Wọ́n lò lórúkọ rí ládùúgbò, inú ilé ibi òun gbé, wọ́n mọ̀ ẹ́ pé òwúlẹ̀ ń lọ chọ́ọ̀chì ni, kò sí ìpadà lára ẹ̀ láyé ẹ̀. Àwọn ànímọ̀ yẹn wọn ló gẹ́gẹ́ láìkí ṣọ́ọ̀ṣì o, wọn ànímọ̀ yẹn láìkí ṣọ́ọ̀ṣì o, wọn alágbọ́ pọ̀sẹ̀lẹ̀ gospel lọ, wọn aládarí wọn yẹn dẹ̀ da o, ń bọ̀ náà ti rí wọn ọmọ báyìí. O ti rí pé o ti da amúnibúni. Àwọn ẹlẹ́ṣẹ̀ ọmọ, àwọn ẹlẹ́ṣẹ̀ wọ́n mọ̀ bọ́, àwọn tẹ́yìn lọ ṣọ́ọ̀ṣì wọ́n mọ̀ bọ́ ọ̀ka iye ọkùnrin tó ń pààrọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù. So rántí ìgbà kan tí mo tú kwaya ká,